Ẹ káàbọ̀ sí orí ètò ìlò ìmọ̀ ìjìnlẹ̀ fi ṣe ìfilọ̀. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ohun èlò àtagbà, networking components tàbí network components. Àtagbà nílò àwọn ohun èlò àti àwọn ìsọ̀ǹgbè, ìyẹn accessories, láti ṣiṣẹ́. A mọ ìwúlò àtagbà bí ó ti ṣe ṣe kókó tó láwùjọ wa òní. Ẹ jẹ́ ká jọ yẹ àwọn ohun èlò yìí wò níkọ̀ọ̀kan. Ìkíní, dẹ́rẹ́bà àtagbà, dẹ́rẹ́bà àtagbà, network interface card driver. Afìṣemọ̀ yìí wà lára ìgbàjọṣe olùdarí operating system. Òun ni ó jẹ́ kí ẹ̀yà àrígbámú bùdó ìfẹnukonu àtagbà lè ṣiṣẹ́ pẹ̀lú ìgbàjọṣe olùdarí. Ẹ̀kejì, bùdó ìfẹnukonu àtagbà, eléyìí ni onígẹ̀ẹ́sì ń pè ní network interface card, bùdó ìfẹnukonu àtagbà. Èyí ẹ̀yà àrígbámú ni èyí, òun ni a máa ń fi okùn sínú ẹ̀ tàbí ṣètò àtagbà abáfẹ́fẹ́rìn pẹ̀lú rẹ̀, wireless. Ẹ̀kẹta, ẹ̀rọ bínúkonú Ethernet, Ethernet switch. Ẹ̀rọ akówọnjọ ni èyí, òun ni a máa ń so ẹ̀rọ ayárabíàṣá, ẹ̀rọ atẹ̀wé àti àwọn àjọlò mìíràn pọ̀ mọ́ kí wọ́n lè wà nínú àtagbà agboolé. Ó lè ní bùdó ìfẹnukonu tó tó 48, 48 ports, tàbí kéré sí i. Ẹ̀kẹrin, okùn èjìrẹ́ àlọ́pọ̀, Ethernet patch cord tàbí LAN cable. Okùn èjìrẹ́ àlọ́pọ̀ ni okùn ìsopọ̀ mọ́ àtagbà agboolé àti àwọn ohun èlò mìíràn tó ní abo bùdó ìfẹnukonu rẹ̀. Ẹ̀karùn-ún, ẹ̀rọ amọ̀nà, router. Èyí la fi ń so àtagbà méjì tàbí jù bẹ́ẹ̀ lọ pọ̀. Nítorí náà, tí a bá fẹ́ lo ayélujára internet, a nílò ẹ̀rọ amọ̀nà. Òun ni yóò so àtagbà agboolé wa pọ̀ mọ́ àtagbà gbòòrò ti àwọn ilé-iṣẹ́ ayélujára, internet service provider. Ìkẹfà, ẹ̀rọ àrọlù àtagbà, network media converter. Tí ilé-iṣẹ́ ayélujára wa bá fún wa ní okùn fibre fún ìsopọ̀ mọ́ ayélujára, ó ṣeé ṣe kí ẹ̀rọ amọ̀nà wa má ní ibùdó ìfẹnukonu fibre. A ó nílò ẹ̀rọ àrọlù fibre sí RJ45. Ẹ̀keje, ẹ̀rọ abáfẹ́fẹ́ṣiṣẹ́, wireless access point. Àwọn ẹ̀rọ àìlokùn nílò abáfẹ́fẹ́ṣiṣẹ́ láti darapọ̀ mọ́ àtagbà agboolé aláìlokùn. Ẹ ṣeun.